Ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ọmọ Ọlọ́run, ké hallelujah.
Hallelujah.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Olóore ọ̀fẹ́ jùlọ.
Kábíyèsí bàbá.
Ọlọ́run àwọn bàbá wa.
Kábíyèsí.
Nísinsìnyí a ti tún dé lówùúrọ̀ yìí, Olúwa, ẹ gbàdúrà fún wa.
Àmín Jésù Kristi.
Olúwa, ṣe wá lógo.
Àmín Jésù Kristi.
Olúwa, ẹ wà pẹ̀lú wa.
Àmín Jésù Kristi.
Nínú wákàtí ojú rere, ẹ jẹ́ ká rí ojú rere yín.
Àmín Jésù Kristi.
Ẹ fọ̀rọ̀ wa ṣèyanu.
Àmín Jésù Kristi.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Nínú wákàtí ojú rere ti òwúrọ̀ yìí, mo pe àkọlé rẹ̀ ní "Kí ni Olúwa yóò rántí nípa rẹ̀?"
In this hour of favor of this morning, I target "What will the Lord remember about you?"
Kí ni Olúwa yóò rántí nípa rẹ̀?
What will the Lord remember about you?
Mo sì mú ẹ̀kọ́ tí mo fẹ́ kà nínú tí ṣe Iṣẹ́ Àwọn Àpọ́stólì,
And I've taken my lesson from the scripture, the book of Acts of Apostles, verse chapter 10,
orí 10, láti ẹsẹ̀ ìkíní lọ sí ìkẹrin.
From verse 1 to 4.
Iṣẹ́ Àwọn Àpọ́stólì,
The book of Acts of Apostles, chapter 10,
orí 10, láti ẹsẹ̀ ìkíní lọ sí ìkẹrin, Tó kà báyìí wípé, ọkùnrin kan sì wà ní Kesaria tí a ń pè ní Kọ̀nílíù, balógun ọ̀rún ti ẹgbẹ́ ọmọ ogun tí a ń pè ní ti Ítálì, olùfọkànsìn àtẹni tí ó bẹ̀rù Ọlọ́run tilétilé rẹ̀ gbogbo, ẹni tó ń ṣe ìtọrẹ àánú púpọ̀ fún àwọn ènìyàn, tí ó sì ń gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run nígbà gbogbo.
verses 1 to 4.
Níwọ̀n wákàtí kẹsàn-án ọjọ́, ó rí i nínú ìran kedere áńgẹ́lì Ọlọ́run kan wọlé tọ̀ ọ́ wá, ó sì wí fún un pé, "Kọ̀nílíù." Nígbà tí ó sì tẹjú mọ́ ọ, tí ẹ̀rù sì bà á, ó ní, "Kí ni, Olúwa?" Ó sì wí fún un pé, "Àdúrà rẹ àti ọrẹ àánú rẹ ti gòkè lọ iwájú Ọlọ́run fún ìrántí." Ọmọ ìgbàlà, ké hallelujah.
Hallelujah.
Mo wí pé, kí ni Ọlọ́run yóò rántí nípa tìrẹ?
I say, what will the Lord remember about you?
Kí ni Olúwa yóò rántí nípa rẹ?
What will the Lord remember about you?
Ọlọ́run rántí tí í ṣe Abrahamu
God remembered Abraham
nínú ìwé Genesis 19:29,
in the book of Genesis chapter 19 verses 29 As one who has faith in the Lord.
gẹ́gẹ́ bí ẹni tó gbàgbọ́ nínú Ọlọ́run. Gẹ́gẹ́ bí ẹni tó gbàgbọ́ nínú Ọlọ́run.
As one who believed in God.
Ọlọ́run rántí Rachel
God remembered Rachel
nígbà tó fi àwọn ìgbà púpọ̀ wojú Olúwa.
when she looked upon the face of the Lord for a very long time.
Ọlọ́run rántí Noah
God remembered Noah
nígbà tí ó wà nínú ọkọ̀, nígbà tí àkókò tí omi fà dé tí ó fẹ́ jáde, Ọlọ́run rántí rẹ̀.
While he was in the ark during the flood, when he was about to come out, the Lord remembered him.
Kí ni Olúwa yóò rántí nípa tirẹ̀?
What will the Lord remember about you?
Nítorí pé Ọlọ́run rántí ìgbọràn Noah
Because the Lord remembered the obedience of Noah
nínú ìtíṣe ìwé Genesis chapter 8 verse 1 yẹn.
In the book of Genesis chapter 8 verse 1.
Ṣé ìwọ gbọ́ràn?
Did you listen?
Bí o bá gbọ́ràn, Ọlọ́run lè fi ìgbọ́ràn rántí rẹ.
If you are obedient, the Lord can take a look at your obedience and remember you.
Olúwa rántí ìgbàgbọ́ Abrahamu
God remembered Abraham's faith
àti májẹ̀mú tó dá fún Abrahamu
and the covenant he made with Abraham
nínú ìtíṣe ìwé Genesis 19:29.
In the book of Genesis chapter 19 verse 29.
Bí ìwọ fúnra rẹ bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run,
If you also have faith in the Lord,
Ọlọ́run yóò rántí májẹ̀mú tó dá fún ọ.
the Lord shall remember his covenant with you.
Kí ni Olúwa yóò rántí nípa tirẹ̀?
What will the Lord remember about you?
Bí o bá bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run lè fi ìbẹ̀rù tí o bẹ̀rù rẹ̀ fi rántí rẹ̀.
If you fear the Lord, the Lord can remember you with his fear.
Kò sóhun kankan tí o ṣe tí Ọlọ́run ò lè fi rántí rẹ̀.
There's nothing that you do that the Lord cannot remember you for.
Ah, Ọlọ́run gbọ́dọ̀ rántí rẹ̀.
The Lord must remember you.
Bí o bá jẹ́ ẹni tó ń fúnni, tó ń ṣe fún ìtíṣe àwọn èèyàn tó ń wojú Olúwa, Ọlọ́run yóò fi rántí rẹ̀.
If you are benevolent and you give to the needy, the Lord will remember you.
Ah, Ọlọ́run yóò rántí ẹbọ oore rẹ gbogbo.
The Lord will remember all your sacrifice.
Ọlọ́run lè rántí ìtíṣe gbogbo ìtíṣe ìlàkàkà rẹ.
The Lord will remember all your strives.
Ọlọ́run lè rántí gbogbo àdúrà rẹ.
The Lord will remember all your prayers.
Ọlọ́run lè rántí ohun gbogbo tí Olúwa ti pèsè, tó ti ṣe májẹ̀mú fún ẹ ní ọjọ́ tó ti pẹ́.
The Lord will remember all his covenant, all the good things he has said he has in stock for you.
Àyànfẹ́, mo ń béèrè lọ́wọ́ rẹ.
Beloved, I am asking you this time, what would the Lord remember about you?
Kí ni Olúwa yóò fi rántí rẹ? Nínú wákàtí ojú rere, kí ni Olúwa yóò fi rántí rẹ?
In this segment of Hour of Favor, what will the Lord remember about you?
Ọlọ́run sì lè rántí ènìyàn pẹ̀lú
And the Lord can remember one with
pẹ̀lú gbogbo ìwà ẹ̀ṣẹ̀ rẹ.
With all your sins.
Bóyá ẹlẹ́ṣẹ̀ ni ọ́, onírọ́ ni ọ́, Eléke ni ọ́.
Maybe you're a sinner, you're a liar, You're a gossiper.
Oníjà ni ọ́.
You're a fighter.
Alágbèrè ni ọ́.
You're a fornicator.
Bí oore kan bá ń bọ̀, Ọlọ́run yóò rántí.
If a goodness is coming, the Lord will remember.
Àá pé ẹlẹ́ṣẹ̀ lélẹ́yìí.
That this is a sinner.
Kò tí ì tó àkókò láti fún ní oore.
It is not time to give him this goodness.
Ìyẹn ni ó ṣe yẹ pé ó yẹ kó o sá fún ẹ̀ṣẹ̀.
That is why you need to flee away from sin.
Nítorí gbogbo nǹkan tí a bá ṣe, Ọlọ́run yóò rántí.
Because the Lord is going to remember all that we do.
Bí o bá pa ẹnìkan lẹ́rìn lénìí,
If you make someone smile today, the Lord will remember you.
Ọlọ́run yóò rántí rẹ̀. Bí o bá mú inú ẹnìkan dùn lónìí, Ọlọ́run yóò rántí rẹ̀.
If you make someone happy today, the Lord will remember you.
Nínú àdúrà ọjọ́ gbogbo àti ìgbà gbogbo, Ọlọ́run yóò rántí rẹ̀.
In your prayers of every day and every time, the Lord will remember you.
Èyí ló ṣe ṣe pàtàkì fún ọ pé o gbọ́dọ̀ hùwà tó tọ́ àti tó yẹ.
That is why it is important for you that you always do what is right at all times.
O gbọ́dọ̀ hùwà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
You must act like a child of God.
O gbọ́dọ̀ ṣe ohun tí Ọlọ́run fẹ́ pé kó o ṣe.
You must do what the Lord has asked of you to do.
Kì í ṣe pé kó o fa irun wájú pọ̀ má ti ìpàkọ́.
Not do what is not right.
Kì í ṣe pé kó o dárúgúdù ìjà sílẹ̀.
Not cause fight amongst people.
Kì í ṣe pé kó o pa ẹnìkan lẹ́kún.
Not make someone to cry.
Nítorí gbogbo tí ènìyàn bá ṣe, Olúwa yóò rántí rẹ̀.
Because for all that you do, the Lord shall remember it.
Ọmọ Ọlọ́run, kí ni Olúwa yóò fi rántí rẹ̀?
What will the Lord remember about you, children of God?
Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí a kà yìí, Ọlọ́run rántí Kọ̀nílíù.
As the lesson that we have read, the Lord remembered Cornelius.
Ó rántí àdúrà rẹ̀.
The Lord remembered his prayers.
Ó rántí èyí tí ṣe ìtọrẹ àánú rẹ̀ tí ó ń ṣe.
He remembered all his sacrifices.
Kí ni Olúwa yóò fi rántí ìwọ?
What will the Lord remember you about?
Ṣé ìjà ni Olúwa yóò fi rántí rẹ̀?
Will the Lord remember you with your fights?
Ṣé àgbèrè rẹ ni Olúwa yóò fi rántí rẹ̀?
With your adultery?
Ṣé èyí tí ṣe àwọn ìwà ìlara rẹ ni Olúwa yóò fi rántí rẹ̀?
With your enviness?
Ṣé èyí tí ṣe láti lè máa jà, láti dá rúgùdù sílẹ̀ lọ́lọ́run yóò fi rántí rẹ̀?
Or with causing fights around is what the Lord is going to remember you about?
Ní ìgbàgbọ́ wípé ohun gbogbo tó o bá ṣe kedere ni níwájú Ọlọ́run.
Have that faith that that everything that you do is clear to God.
Kò tiẹ̀ pamọ́ rárá.
It is very glaring.
Ọlọ́run rí ọ.
The Lord sees you.
Ó rí ìhòhò rẹ.
He sees your nakedness.
Ó rí ìgbà tó o sùn.
He sees when you're asleep.
Ó rí ìgbà tó o jí.
He sees when you're awake.
Ó rí ìgbà tó ń jẹun.
He sees when you're eating.
Ó rí ìgbà tó ń wẹ̀.
He sees when you're bathing.
Ó mọ èrò ọkàn rẹ.
He knows your thoughts.
Kí ni Olúwa yóò fi rántí rẹ?
What will the Lord remember about you?
Ọmọ Ọlọ́run, kí ni Olúwa yóò fi rántí rẹ?
What will the Lord remember about you?
Ọ̀pọ̀ gba àdúrà.
A lot have prayed.
Ọ̀pọ̀ gba àwẹ̀.
A lot have fasted.
Ọ̀pọ̀ ṣe ohun gbogbo.
A lot have done a lot of things.
Kọ̀ wọn, àdúrà wọn ò ṣe ìtẹ́wọ́gbà.
Still, their prayers are not answered.
Ó jẹ́ wo iṣẹ́ ọwọ́ rẹ wò.
Why not check upon the works of your hand?
Ó jẹ́ wo iṣẹ́ ọwọ́ rẹ wò.
Why not check upon the works of your hand?
Kí ni Olúwa yóò fi rántí rẹ?
What will the Lord remember you about?
Kí ni Ọlọ́run lè fi rántí rẹ?
What will the Lord remember you for?
Ó ṣe rere kí Ọlọ́run kó lè rántí rẹ.
You do good so that the Lord can remember you.
Mo ní kó o hùwà tó tọ́ kí Ọlọ́run lè fi rántí rẹ.
Do what is right so the Lord can remember you.
Sọ̀rọ̀ tútù sí ọmọnìkejì kí Ọlọ́run lè fi rántí rẹ.
Say what is pleasing so the Lord can remember you.
Mú inú opó kan dùn kí Ọlọ́run kó lè fi rántí rẹ.
Make a widow happy so the Lord can remember you.
Mú inú ìtíṣe ọmọ aláìní bàbá àti ìyá dùn kí Ọlọ́run lè fi rántí rẹ.
Make an orphan happy today so the Lord can remember you.
Ní àdúgbò rẹ, ṣé wọ́n rántí rẹ?
Are you remembered in your neighborhood?
Ṣé ní àdúgbò rẹ, ṣé wọ́n rántí rẹ?
Are you remembered in your neighborhood?
Ṣé nínú ilé rẹ, ṣé wọ́n rántí rẹ?
Are you remembered in your home?
Nínú ìjọ rẹ, ṣé wọ́n rántí rẹ?
Are you remembered in your church?
A ò rí lágbájá lónìí.
We didn't find this person in church today.
A ò rí mọ́mì ní ti ṣe nínú ọ̀sẹ̀ yìí.
We missed mommy this week.
Ṣé kò sí?
Is this kind of thing happening to you?
Ìwà rere ló ń jẹ́ bẹ́ẹ̀.
That is good behavior.
Kí la ó fi rántí rẹ̀?
What will you be remembered for?
Ọmọ Ọlọ́run, ní wákàtí ojú rere òní, kí o bá lè rí ojú rere Ọlọ́run, o gbọ́dọ̀ ṣe ohun tí ó fi rántí rẹ̀ sí rere.
Children of God, in today's hour of favor, so you can receive God's favor, you need to do what is good for you to be remembered.
Ohunkóhun tó o bá gbìn ló ká.
You shall always reap what you sow.
Ohunkóhun tó o bá ṣe ló bá.
You will always get what you ask for.
Jẹ́ kí wọ́n rántí rẹ̀ sí rere.
Be remembered for good.
Jẹ́ kí wọ́n rántí rẹ̀ sí rere.
You should do what you make me be remembered for good.
Lórúkọ Jésù, a ó rántí rẹ̀ sí rere.
In the name of Jesus, you will be remembered for good.
Ọlọ́run yóò rántí rẹ̀.
The heavens shall remember you.
Bí Ọlọ́run ṣe rántí Kọ̀nílíù, yóò rántí rẹ̀.
As the Lord remembered Cornelius, you will be remembered.
Bí Ọlọ́run ṣe rántí Hánà, yóò rántí rẹ̀.
As the Lord remembered Anna, is going to remember you.
Bí Ọlọ́run ṣe rántí Sarah, yóò rántí rẹ̀.
As the Lord remembered Sarah, the Lord shall remember you.
Bí Ọlọ́run ṣe rántí Noah, Ọlọ́run yóò rántí rẹ̀.
As the Lord remembered Noah, the Lord shall remember you.
Bí Ọlọ́run ṣe rántí bàbá wa Abraham, Ọlọ́run yóò rántí rẹ̀.
As the Lord remembered Abraham, the Lord shall remember you.
Olúwa yóò rántí rẹ̀ sí rere.
The Lord shall remember you for good.
Yóò rántí rẹ̀ sí ìbùkún.
The Lord shall remember you for blessing.
Yóò rántí ẹ̀ sí ayọ̀.
God shall remember you for joy.
Yóò rántí rẹ sí ojú rere.
The Lord shall remember you for favor.
Wàá rí ojú rere Ọlọ́run.
You will receive the favor of God.
Wàá rí ìyanu Ọlọ́run.
You will receive the wonders of God.
Wàá rí ìgbéga Ọlọ́run.
You will receive the elevation of God.
Wàá rí ìbùkún Ọlọ́run.
You will receive the blessings of God.
Ọlọ́run yóò pa ọ́ lẹ́rìn lóṣù tuntun yìí.
The Lord shall make you smile this new month.
Mo nínú oṣù tuntun tó wọ̀ yìí, Ọlọ́run yóò rántí rẹ.
In this new month, the Lord shall remember you.
Bí ẹbí bá gbàgbé rẹ,
If your relatives have forgotten about you, your families remember forgotten about you, if your friends forgotten about you, if people you have done good for forgotten about you,
bí ìbátan rẹ bá gbàgbé rẹ, Bí ọ̀rẹ́ bá gbàgbé rẹ, bí ẹni tó ti ṣoore fún bá gbàgbé rẹ, bí rẹ bá jẹ́ ìtíṣe ẹni tí inú rẹ mọ́,
if you have a clean heart
tí iṣẹ́ ọwọ́ rẹ mọ́, tí ọ̀rọ̀ rẹ mọ́, tí ò ṣe oní adárúgúdù sílẹ̀,
and clean works, and your words are clean, and you're not somebody who causes disputes, the Lord shall remember you.
o Olúwa yóò rántí rẹ. Ọlọ́run yóò rántí rẹ.
The Lord shall remember you.
Ọlọ́run yóò rántí rẹ.
The Lord shall remember you.
Gbogbo ẹ̀dá tí Ọlọ́run dá,
Every living creature that the Lord has created
gbogbo fáìlì wọn ló wà níwájú Ọlọ́run.
has all files of them right before him.
Nítorí má sọ pé Ọlọ́run gbàgbé rẹ.
And do not say the Lord has forgotten about you.
Ó wojú Olúwa fún ọmọ bí?
You're looking upon the face of the Lord for a child.
Ọlọ́run yóò rántí rẹ.
The Lord shall remember you.
Ó ń wojú Olúwa fún yìí tí ṣe ìgbéga níbi iṣẹ́.
You're looking upon the face of the Lord for promotion.
Ọlọ́run yóò rántí rẹ.
The Lord shall remember you.
Ó ń wojú Olúwa fún yìí tí ṣe ìbùkún àti ayọ̀.
You're looking upon the face of the Lord for joy.
Ọlọ́run yóò rántí rẹ.
The Lord shall remember you.
O fẹ́ rin ìrìn àjò lọ sí òkè òkun bí?
You want to travel abroad?
Ọlọ́run yóò rántí rẹ.
The Lord shall remember you.
Ohun gbogbo tí o bá fẹ́ dáwọ́lé,
All that you want to lay your hands upon, the Lord shall remember you.
Ọlọ́run yóò rántí rẹ. Yóò sì dára fún ọ.
And it shall be well with you.
Àyànfẹ́, ẹ jẹ́ ká lọ sínú tí ṣe àwọn àdúrà òwúrọ̀ yìí ní nínú wákàtí ojú rere yìí.
Beloved, let us go into the prayers of today in the hour of favor.
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń gbà ọ́ ní ìyànjú, mo fẹ́ kó gba àdúrà yìí.
As I've always enjoined you to pray this prayer.
Gbà á pẹ̀lú ìgbàgbọ́.
Pray this prayer with faith.
Gbà á pẹ̀lú ìgboyà.
Pray with confidence, and it shall be well with you.
Yóò sì dára fún ọ. Nísinsìnyí, wá pé Jehovah Jésù Kristi Michael mímọ́.
This moment, you shout Jehovah, Jesus Christ, Holy Michael.
Wá pariwo tó jẹ́ kí àwọn ènìyàn kí mi kú oríire nínú ọdún yìí.
Let everyone congratulate me this year.
Jẹ́ kí àwọn ènìyàn kí mi kú oríire nínú ọdún yìí.
Let the people congratulate me this year.
Ó yá, pé Jehovah Jésù Kristi Michael mímọ́, ó yá, sọ dé àdúrà.
Shout Jehovah, Jesus Christ, Holy Michael, and pray.
Jehovah Jésù Kristi Michael mímọ́.
Jehovah, Jesus Christ, Holy Michael.
Jẹ́ kí àwọn ènìyàn rántí mi sí rere nínú ọdún yìí.
Let people congratulate me this year.
Jẹ́ kí àwọn ènìyàn kí mi kú oríire nínú ọdún yìí.
Let people congratulate me this year.
Jẹ́ kí wọ́n kí mi kú oríire nínú oṣù yìí.
Oh Lord, I want to be congratulated this month.
Jẹ́ kí wọ́n kí mi kú oríire nínú ọ̀sẹ̀ yìí.
Let me be congratulated this week.
Mo fẹ́ kí wọ́n kí mi kú oríire nínú ọ̀sẹ̀ yìí.
I want to be congratulated this week.
Mo fẹ́ kí àwọn ènìyàn kí mi kú oríire nínú oṣù yìí.
I want to be congratulated this month.
Mo fẹ́ kí wọ́n kí mi kú oríire.
I want to be congratulated.
Ẹ kí mi kú oríire.
I want to be congratulated.
Ẹ kí mi kú oríire.
I want to be congratulated.
Ẹ kí mi kú oríire.
I want to be congratulated.
Ẹ kí mi kú oríire.
I want to be congratulated.
Ẹ kí mi kú oríire nínú oṣù tuntun yìí.
I want to be congratulated in this new month.
Mo fẹ́ kí àwọn èèyàn kí mi kú oríire nínú oṣù tuntun yìí.
I want people to congratulate me this new month.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
A tún tẹ̀síwájú nínú àdúrà.
You step forward in prayers.
Wà á tún gbóhùn àdúrà sókè.
You lift up your voice in prayer.
Wà á pe orúkọ Olúwa.
You say, "Oh Lord, Oh Lord,
Olúwa. Dáṣọ àánú rẹ bò mí nínú oṣù tuntun yìí.
put upon me a garment of mercy this new month.
Dáṣọ àánú rẹ bò mí nínú oṣù tuntun yìí.
Wear upon me garment of mercy this new month."
Ó yá, pe Olúwa, sọ́dẹ̀ àdúrà.
Shout in prayer.
Olúwa.
Oh Lord,
Dáṣọ àánú rẹ bò mí nínú oṣù tuntun yìí.
wear upon me a garment of mercy.
Olúwa.
Oh Lord,
Dáṣọ àánú rẹ bò mí nínú oṣù tuntun yìí.
wear upon me a garment of mercy.
Dáàbò mi.
Wear it upon me.
Dáàbò mi.
Wear it upon me.
Dáàbò
Wear it upon me. Wear it upon me. Wear it.
Dáàbò mi.
Wear me the garment of a garment of mercy, O Lord, wear it upon me this month.
Aṣọ àánú rẹ dáàbò mi nínú oṣù yìí. Dáàbò mi.
Oh Lord, wear it upon me this month.
Dáàbò mi.
Wear it upon me this month.
Dáàbò mi.
Cover me with it.
Dáàbò mi.
Cover me with it.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ó tún gbàdúrà yìí.
You pray again.
Mo ní wàá tún pe orúkọ Olúwa tó.
You shout the name of the Lord once.
Wàá sọ fún Ọlọ́run.
You say, "Oh Lord,
Jẹ́ kí òjò ìbùkún rẹ kó rọ̀ lé mi lórí nínú ọ̀sẹ̀ yìí.
let your rain of blessing shower upon me this week.
Olúwa.
Oh Lord,
Jẹ́ kí òjò ìbùkún rẹ kó rọ̀ lé mi lórí ní ọ̀sẹ̀ yìí.
let your rain of blessing shower upon me this month."
Ó yá, pé Olúwa nísinsìnyí, kó lanu sọ ọ́ di àdúrà.
Shout, "O Lord," and pray.
Olúwa.
Oh Lord, let your rain of blessing shower upon me this week.
Jẹ́ kí òjò ìbùkún rẹ kó rọ̀ lé mi lórí nínú ọ̀sẹ̀ yìí. Olúwa.
Oh Lord, let your rain of blessing in this month shower upon me.
Jẹ́ kí òjò ìbùkún rẹ kó rọ̀ lé mi lórí nínú oṣù yìí. Rọ̀ lé mi lórí. Rọ̀ lé mi lórí.
Shower upon me.
Rọ̀ lé mi lórí.
Shower upon me.
Rọ̀ lé mi lórí.
Rain upon me.
Rọ̀ lé mi lórí.
Rain upon me.
Olúwa.
Oh Lord, your showers of blessing, let them rain upon me in this new month.
Jẹ́ kí òjò ìbùkún rẹ kó rọ̀ lé mi lórí nínú oṣù tuntun yìí. Jésù Olúwa wa.
In Jesus' name.
Àdúrà yẹn ò tí ì parí, wa tún tẹ̀síwájú.
We are still moving forward in those prayers.
Mo fẹ́ kó gbàdúrà yìí ṣe.
I want you to pray these prayers.
Wàá pe Jehovah Jésù Kristi Michael mímọ́.
You shout Jehovah Jesus Christ, Holy Michael.
Wàá wí pé Olúwa, jẹ́ kí òróró mo yege
Oh Lord, let the Anointing of excellence.
Òróró mo yege.
The anointing of excellence.
Kó dà lé mi lórí ní orúkọ Jésù.
Let it be poured upon me this week.
Aha, jẹ́ kí òróró mo yege kó dà lé mi lórí ní orúkọ Jésù.
Anointing of excellence. Let it be poured upon me in the name of Jesus.
Ó yá, pé Jehovah Jésù Kristi Michael kó sọ dé àdúrà.
Shout Jehovah Jesus Christ, Holy Michael, and pray.
Òróró mo yege dà lé mi lórí ní orúkọ Jésù.
Anointing of excellence. Let it be poured upon me.
Dà lé mi lórí ní orúkọ Jésù.
Let it be poured upon me.
Òróró mo yege.
Anointing of excellence.
Òróró mo yege.
Anointing of excellence.
Dà lé mi lórí.
Let it be poured upon me.
Dà lé mi lórí.
Pour upon me.
Dà lé mi lórí.
Pour upon me.
Òróró mo yege.
Anointing of excellence.
Dà lé mi lórí.
Pour upon me.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Dà lé mi lórí.
Pour upon me.
Ní orúkọ Jésù.
Pour upon me in Jesus' name.
Dà lé mi lórí.
Pour upon me.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Wàá tún gba àdúrà yìí.
You also pray this prayer.
Mo fẹ́ kó lanu wàá pé Ẹ̀mí Mímọ́ o.
I want you to open your mouth to shout, Holy Spirit, my tribulations, let them become comfort.
Ìnilára mi kó padà di ìtura fún mi. Jẹ́ kó padà di ìtíṣe ìtura fún mi.
Let them become a comfort for me In this month.
nínú oṣù yìí. Ẹ̀mí Mímọ́ o.
Holy Spirit, let my tribulations, let them become comfort for me In this month.
Ìnilára mi kó padà di ìtura fún mi. nínú oṣù yìí. Ó yá, pé Ẹ̀mí Mímọ́ kó sọ dé àdúrà.
Oh, shout Holy Spirit and pray.
Ẹ̀mí Mímọ́ o.
Holy Spirit.
Ẹ̀mí Mímọ́ o.
Holy Spirit.
Ẹ̀mí Mímọ́ o.
Holy Spirit.
Ìnilára mi kó padà di ìtura fún mi.
My tribulations, let them become comfort for me In this month.
nínú oṣù yìí. Ìnilára mi kó padà di ìtura fún mi.
My tribulations, let them become comfort.
Kó padà di ìtura fún mi.
Let them become comfort.
Ìnilára mi padà di ìtura fún mi.
My tribulations, let them become my comfort.
Ìnilára mi padà di ìtura fún mi.
Let them become comfort. Let them become my comfort.
Ìnilára mi padà di ìtura fún mi nínú oṣù yìí.
My tribulations, let them become my comfort. This month.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àdúrà yìí ò tí parí, ó tẹ̀síwájú.
Still move forward in the prayers.
Mo fẹ́ kó tún gba eléyìí.
I want you to pray this one.
Ó sọ pé, bàbá mi o.
You say, My Father, My Father, My Father,
Bàbá mi o. Bàbá mi o. Ogun ìpọ́njú
problems of afflictions that is enlarged in my life, let them burn to ashes.
tó gùn nínú ayé mi kó jóná dérú. Ogun ìpọ́njú
Every battle of afflictions that is enlarging in my life, let them be burnt to ashes.
tó gùn nínú ayé mi kó jóná dérú. Ó yá, pé bàbá mi kó sọ dé àdúrà.
Shout my Father and pray.
Bàbá mi o.
My Father.
Ogun ìpọ́njú tó gùn nínú ayé mi, jẹ́ kó jóná dérú.
Every battle of afflictions that is getting enlarged in my life, let them be burnt to ashes.
Kó jóná dérú.
Let them be burnt to ashes.
Ogun ìpọ́njú tó gùn nínú ayé mi, jẹ́ kó jóná dérú.
Every battle of afflictions in my life, let them be burnt to ashes.
Ogun ìpọ́njú tó gùn nínú ayé mi, jẹ́ kó jóná.
Every battle of afflictions that is enlarging in my life, let them burn Let them be burnt.
Jẹ́ kó jóná. Jẹ́ kó jóná.
Let them be burnt.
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 Ogun ìpọ́njú tó gùn nínú ayé mi, kó jóná dérú.
Every battle of afflictions in my life, let them be burnt to ashes.
Jẹ́ kó jóná dérú.
Let them be burnt to ashes.
Jẹ́ kó jóná dérú.
Let them be burnt to ashes.
Jẹ́ kó jóná dérú.
Let them be burnt to ashes.
Jẹ́ kó jóná dérú.
Let them be burnt to ashes.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Wàá tún gba eléyìí lẹ́ẹ̀kan sí.
You also pray this one again.
Wàá tún pe orúkọ Olúwa tó.
You shout the name of the Lord again.
Olúwa, ẹ̀tọ́ ayọ̀
You say, Oh Lord, my glorious right that is my right, let them come to me In this month.
tó tọ́ sí mi kó tọ̀ mí wá nínú oṣù yìí. Ẹ̀tọ́ ayọ̀ tó tọ́ sí mi kó tọ̀ mí wá nínú oṣù yìí.
My joyful right, which is mine, let them come to me In this month.
Ó yá, pé Olúwa kó sọ dé àdúrà.
Shout to Lord and pray.
Olúwa, ẹ̀tọ́ ayọ̀ tó tọ́ sí mi kó tọ̀ mí wá nínú oṣù yìí ní orúkọ Jésù.
Oh Lord, my joyful right, which is mine, let them come to me in this month. Oh, in the name of Jesus.
Olúwa, ẹ̀tọ́ ayọ̀ tó tọ́ sí mi kó tọ̀ mí wá nínú oṣù yìí ní orúkọ Jésù.
Oh Lord, my joyful rights that is mine, let them come to me in this month. In the name of Jesus.
Olúwa, ẹ̀tọ́ ayọ̀ tó tọ́ sí mi kó tọ̀ mí wá nínú oṣù yìí ní orúkọ Jésù.
Oh Lord, my joyful rights that is mine, let them come to me in this month. In the name of Jesus.
Tọ̀ mí wá.
Come to me.
Tọ̀ mí wá.
Come to me.
Ẹ̀tọ́ ayọ̀ tọ̀ mí wá nínú oṣù yìí Ẹ̀tọ́ ayọ̀ tó tọ́ sí mi kó tọ̀ mí wá nínú oṣù yìí ní orúkọ Jésù.
My joyful rights, let it come to me in this month. Joyful rights, which is mine, let them come to me in this month. In Jesus' name.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àdúrà yìí sì tẹ̀síwájú.
We move forward in this prayer.
Wàá tún pe orúkọ Jésù.
You say, you shout the name of Jesus.
Wàá pe orúkọ Jésù.
You shout the name of Jesus.
Wàá wí pé jẹ́ kí gbogbo agbára tó pín ìbùkún ayé mi lé ara wọn lọ́wọ́
Let all powers that has shared my glory, my blessings amongst them,
kó fi ikú sọ sílẹ̀ lóṣù yìí.
let them by death throw them down.
Gbogbo agbára tó pín ìbùkún ayé mi léra wọn lọ́wọ́
Every powers that has shared my blessings amongst them, let them surrender by death this year.
kó fi ikú sọ sílẹ̀ lóṣù yìí. Orúkọ Jésù ń sìn kó tún sọ dé àdúrà.
Shout the name of Jesus and pray.
Olúwa, orúkọ Jésù.
Oh Lord, in the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus, let every power that has shared my blessings amongst them, let them surrender it to Death.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Jẹ́ kí gbogbo agbára tó pín ìbùkún ayé mi lé ara wọn lọ́wọ́ fi ikú sọ sílẹ̀. Fi ikú sọ sílẹ̀. Fikú sọ sílẹ̀.
Let them surrender it to death.
Fikú sọ sílẹ̀.
Let them surrender it to death.
Fikú sọ sílẹ̀.
Let them surrender it to death.
Agbára tó pín ìbùkún ayé mi lé ara wọn lọ́wọ́.
Every power that has shared my blessings amongst them, let them surrender them by death.
Ẹ fikú sọ sílẹ̀. Fikú sọ sílẹ̀. Fikú sọ sílẹ̀.
Let them surrender them by death.
Fikú sọ sílẹ̀.
Let them surrender them by death.
Agbára kágbára tó pín ìbùkún ayé mi lé wọn lọ́wọ́.
Every power that I shared my blessings amongst them, let them surrender it by death.
Ẹ fikú sọ sílẹ̀. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àdúrà yìí sì tẹ̀síwájú.
We are moving forward in this prayer.
Mo sì mọ̀ wípé ó ń gba àdúrà yìí pẹ̀lú mi.
And I know you are praying these prayers along with me.
Máa gbà á pẹ̀lú ìgboyà.
I know you are praying them with confidence.
Gbà á pẹ̀lú ìgbàgbọ́.
Pray with faith.
Ó máa pariwo lóhùn rárá.
You shout on top of your voice.
Olú ìjọ mímọ́ o.
God of Celestial.
Olú ìjọ mímọ́ o.
God of Celestial.
Olú ìjọ mímọ́ o.
God of Celestial.
Jẹ́ kí àwọn ènìyàn rí ọwọ́ ọlá rẹ
Let people see, feel your presence in my life.
nínú ayé mi. Olú ìjọ mímọ́ o.
God of Celestial.
Jẹ́ kí àwọn ènìyàn rí ọwọ́ ọlá rẹ
Let the people feel your presence in my life.
nínú ayé mi. Jẹ́ kí wọ́n rí ọwọ́ ọlá rẹ
Let them feel your wealthy presence in my life.
nínú ayé mi. Jẹ́ kí wọ́n rí. Jẹ́ kí wọ́n rí.
Let them feel it. Let them feel it.
Jẹ́ kí wọ́n rí.
Let them feel it.
Jẹ́ kí wọ́n rí.
Let them feel it.
Olú ìjọ mímọ́ o.
Oh God of Celestial.
Jẹ́ kí àwọn èèyàn rí ọwọ́ ọlá rẹ nínú ayé mi.
Let everyone feel your wealthy presence in my life.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Olú ìjọ mímọ́ o.
God of Celestial.
Jẹ́ kí àwọn ènìyàn rí ọwọ́ ọlá rẹ nínú ayé mi ní orúkọ Jésù.
Let the people feel your wealthy presence in my life. In the name of Jesus.
Olú ìjọ mímọ́ o.
God of Celestial.
Jẹ́ kí àwọn ènìyàn rí ọwọ́ ọlá rẹ nínú ayé mi ní orúkọ Jésù.
Let the people feel your wealthy presence in my life. In the name of Jesus.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àdúrà tó parí tí ń ṣe fún ti ọjọ́ òní.
The last segment, the last prayer for today.
Wàá tún pe Jehovah Jésù Kristi Michael mímọ́.
You shout Jehovah, Jesus Christ, Holy Michael.
Wàá pariwo tó.
You will shout on top of your voice.
Agbára àṣetì
Every power of failure in my life should die this month.
nínú ayé mi yóò kú nínú oṣù yìí. Jehovah Jésù Kristi Michael mímọ́.
Jehovah, Jesus Christ, Holy Michael.
Agbára àṣetì nínú ayé mi yóò kú nínú oṣù yìí.
Every power of failure in my life should be born to die.
Ó yá, gbóhùn àdúrà sókè.
Go shout and pray.
Agbára àṣetì nínú ayé mi yóò kú nínú oṣù yìí.
Every power of failure in my life should die this month.
Yóò kú nínú oṣù yìí.
Should die this month.
Yóò kú nínú oṣù yìí.
Should die this month.
Agbára àṣetì nínú ayé mi yóò kú nínú oṣù yìí.
Every power of failure in my life should die this month.
Agbára àṣetì nínú ayé mi yóò kú nínú oṣù yìí.
Every power of failure in my life will die this month.
Yóò kú. Yóò kú.
Will die this month. Will die.
Yóò kú.
Will die.
Yóò kú.
Die.
Yóò kú.
Die.
Yóò kú.
Die.
Agbára àṣetì nínú ayé mi yóò kú nínú oṣù yìí.
Every power of failure in my life will die this month.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àyànfẹ́, yóò dára fún ọ.
Beloved, it shall be well with you.
Mo ní yóò dára fún ọ.
It shall be well with you.
Nínú oṣù yìí yóò dára fún ọ.
This month it shall be well with you.
Rántí wákàtí ojú rere láwà.
Remember, we are in the segment of our favor.
Yóò dára fún ọ.
It shall be well with you.
Ó rí ojú rere Ọlọ́run.
You will find the favor of God.
Rántí ìtíṣe àkọlé ìtíṣe àdúrà ìní.
Remember today's topic.
Kí ni Olúwa yóò rántí nínú ayé tí ìwọ ti ṣe fún? Kí Olúwa yóò rántí nínú ayé rẹ?
What will the Lord remember you for?
Kí ni Olúwa yóò rántí?
What will the Lord remember you for?
Kí ni Olúwa yóò rántí nípa rẹ?
What will the Lord remember you for? About you.
Nípa rẹ. Kí ni Olúwa yóò rántí nípa rẹ nínú oṣù yìí?
About you. What will the Lord remember about you in this month?
Wàá rí bá ti ṣe.
You make do with good.
Wàá rí bá ti ṣe.
You shall do well.
O kò ní jìyà mọ́.
You shall not suffer.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ yóò tọ̀ ọ́ wá.
Good happenings shall become to you.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ yóò tọ̀ ọ́ wá.
Good happenings shall happen in your life.
Ọmọ Ọlọ́run, bí o ṣe ń làkàkà láti subscribe sínú àdúrà yìí,
The children of God, as you strive to subscribe to this channel,
Olúwa yóò subscribe ìdùnnú sínú ayé rẹ.
the Lord shall subscribe joy into your life.
Bí o ṣe ń làkàkà láti subscribe sínú tí ń ṣe nínú àdúrà yìí àti sínú YouTube yìí, Olúwa yóò subscribe tí ń ṣe ìdùnnú sínú ayé rẹ.
As you subscribe to this channel, into this YouTube channel, the Lord shall subscribe joy into your life.
O kò ní kígbe oró lóṣù yìí.
You shall not shout for pain this year.
O kò ní kígbe oró nínú oṣù yìí.
You shall not shout for pain this month.
Ògo Olúwa tí kò ṣeé fọwọ́ fà sẹ́yìn yóò ṣẹlẹ̀ sí ọ.
The glory of the Lord that cannot be taken aback shall happen to you.
Yóò ṣẹlẹ̀ sí ọ.
Shall happen to you.
Wàá rí ìdùnnú.
You shall find joy.
Wàá rí ìbùkún.
You shall find blessing.
Wàá rí oríire.
You shall find success.
Aláàánú ń bọ̀ wá bá ọ.
Your helper shall locate you.
Aláàánú ń bọ̀ wá bá ọ.
Your helper shall locate you.
Kí ni Olúwa yóò rántí nípa rẹ?
What shall the Lord remember about you?
Ìwọ ṣá ṣe rere.
You just do good.
Sọ̀rọ̀ rere.
Say good.
Hùwà rere.
Do good.
Ṣe oore fún ẹnìkan.
Do good to someone.
Ràn ẹnìkan lọ́wọ́.
Help someone.
Bùkún fún ẹnìkan.
Bless someone.
Pa ẹnìkan lẹ́rìn.
Make someone happy.
Jẹ́ kí Olúwa kó rántí rẹ sí eléyìí.
Let the Lord remember you for this.
Olúwa yóò rántí rẹ sí ayọ̀.
And the Lord shall remember you for joy.
Ògo Ọlọ́run yóò sì farahàn.
And the glory of the Lord shall manifest.
Oore ọ̀fẹ́ Ọlọ́run kó bá ọ gbé.
The mercy of the Lord shall be with you.
Ìyanu Ọlọ́run kó ṣẹlẹ̀ nínú ayé rẹ.
The wonders of God shall happen in your life.
Kí ojú kó má ṣe pọ́n ọ.
You shall not be afflicted.
Ògo Ọlọ́run kó tàn nínú ayé rẹ.
The glory of God should manifest in your life.
Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ fún ọ.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Kí hallelujah méje sí Olúwa.
Hallelujah, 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 hallelujah,
Hallelujah. Shalom.